Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Nǹkan tá máa discuss lẹ́ni is about MC Olúọmọ because there was a case going on in NURTW ní wọ́n give judgment yẹn ní November 8 this year, 2024. Wọ́n yìí hold Tajudeen Baruwa as the president of NURTW. Tí a bá jẹ́ wò time tí MC Olúọmọ jẹ president, MC Olúọmọ jẹ president NURTW, I think it's about 4 days or 5 days ago. So ó mean pé Tajudeen Baruwa is still the NURTW according to the Court of Appeal in Abuja. Now, ibi tí mo kọ́kọ́ ń lọ kọ́ nìyẹn, máa padà síbẹ̀. For those people mocking MC Olúọmọ, see, let me tell you one thing. Everybody ló máa ń ní obstacle, ló máa ń ní challenges in life. Eh? No challenges is permanent. And if you guys believe that because of this judgment, maybe MC Olúọmọ can never be NURTW, ẹ má jẹ́ ká ronú bẹ́ẹ̀. Anything can still happen. And to me, I will advise MC Olúọmọ, because we don't know what is going on. But for those people mocking him, need there. Because this guy, MC Oluomo, is the president of NUR, is the chairman of NURTW in Lagos. And the guy did very well. Ẹ má jẹ́ ká tanra wa. The only thing tí àwọn èèyàn kọ̀ rí against ẹ̀ ni pé beef lèmi rí. Beef ni mo rí. Kò sẹ́ni tó kù síbi kan o. MC Olúọmọ lè kù síbi kan, fine. But with the nǹkan táwọn tèmi fúnra mi rí, the guy is ó reshape face of NURTW in Lagos State because he wants more development in NURTW in Lagos. So why tó ṣe wá jẹ́ wípé torí wípé judgement kan wà nílẹ̀, wọ́n ti wá fi di NURTW president ní Abuja, torí pé wá rí court judgement yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe program, wọ́n bẹ̀rẹ̀ sí í fi ṣe yẹ̀yẹ́? We should stop that. We don't need it. We don't need it. This guy has done fine in Lagos, so ó deserve ibi tó wà yẹn. But I will not tell him not to follow the rules and regulation or the law of this country. I will not say that, because èèyàn kì í fi ọ̀nà èbùrú débì kan débẹ̀ in a transparent dé tí àwọn èèyàn máa mọ̀ pé yes, ibi tó dé yìí, ó deserve ẹ̀ ló fi débẹ̀. So for those people mocking him, that's your own problem. And now let's talk about the case gangan. Now, this case, wọ́n give judgement yẹn ní November 8 ní Court of Appeal l'Abuja give judgement yẹn to hold Baruwa as authentic NURTW president. Now, nobody tó mọ̀ bóyá àwọn caucus MC Olúọmọ ti appeal case yẹn tí wọ́n lè fi organize the election láti fi MC Olúọmọ jẹ president NURTW. Nobody knows, but it's left to them, because I'm very sure they have legal adviser tó máa advice wọn kó tó continue election tí wọ́n ṣe, tí wọ́n fi MC Olúọmọ jẹ president. So no matter how it is, ọ̀rọ̀ case yẹn pẹ̀lú nǹkan tí Sahara Reporters post, the judgement tí wọ́n post jáde, Court of Appeal yìí hold Tajudeen Baruwa as the president of NURTW. So èmi máa urge MC Olúọmọ, if tó bá ti gbégbèsè nípa appeal, kò tí ì rúfin, but tó bá tí ì gbégbèsè nípa appeal lọ sí Supreme Court, then MC Olúọmọ ní láti vacate, because ó ń ṣẹlẹ̀. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá pé support pé kí nínú ẹ jẹ́ ká sọ reality. Ó ń ṣẹlẹ̀ náà, àwọn governors yẹn náà.
Wọ́n á ti elect governor pé ó ti di president, ó ti di governor. Wọ́n ti elect House of Rep pé ó ti di rep members. Wọ́n ti elect Senate pé ó ti di Senate members. Àwọn kan jẹ́ ti lọ sí court, wọ́n ti lọ give judgement, wọ́n ti lọ gba judgement. So kò sí nǹkan tó máa ṣe ju kó kúrò lórí seat yẹn, kó fight nǹkan tó máa fight, then kó jẹ́ padà wá, because kó má tún jẹ́ kí ìyẹn cause ìjà l'Àbújá. So to me, ọ̀rọ̀ case ò ṣe case. Tí ó bá jẹ́ wípé wọ́n ti yanjú ẹ̀ with appeal, táwọn MC Olúọmọ ti appeal lórí ọ̀rọ̀ case yẹn, MC Olúọmọ yìí ní entitled láti wà ń bẹ̀ because wọ́n ṣe election ni. But tí wọ́n ò bá ti appeal lórí case yẹn, MC Olúọmọ ní láti vacate ibẹ̀ yẹn then for the meantime tó máa fi give judgments, because àwọn kan sì ti ń sọ̀rọ̀ pé ẹ Tinubu ti fẹ́ cause wàhálà ní NURTW, Tinubu ti fẹ́ ṣe kíní kan. We cannot just keep calling Tinubu alone. Everybody kàn ń lo politics láti fi ṣe so many things in this country, and that is the reason why we can never move forward if we continue doing that. Kí ló kan MC Olúọmọ, kí ló kan Tinubu pẹ̀lú NURTW? Accepted that he knows MC Olúọmọ, accepted that MC Olúọmọ is in APC, so kò mí pé òun ló máa ok. Tó bá jẹ́ pé Tinubu support ẹ̀ lóòótọ́, tó jẹ́ fully support ẹ̀, why tí wọ́n ṣe máa give judgement in favour of other person, tó wọ́n ní give judgement in favour of MC Olúọmọ? Because àwọn èèyàn á máa sọ̀rọ̀ ńgbà míì, wọ́n máa sọ̀rọ̀ bíi wípé, I'm just to be candid, some people wọ́n kàn máa sọ̀rọ̀ bíi pé àwọn nìkan làwọn gbọ́n jù. Tinubu ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Accepted pé wọ́n wà ní the same party kò túmọ̀ sí wípé ẹ tí court bá ní pé wọ́n tí kò bá give judgement in favour of another person, MC Olúọmọ ò ní kúrò ńbẹ̀. Kò sọ pé kó má kúrò ńbẹ̀ náà. Court ló give judgement now, court ló give judgement. Ó wà ní APC ò túmọ̀ sí, Tinubu wà lórí seat as president ò túmọ̀ sí pé gbogbo nǹkan tó bá ti fẹ́ ni wọ́n máa ṣe fún un. No. Now nísìn tí wọ́n give judgement sí against MC Olúọmọ sí, ok, ẹ wá sọ fún mi. And meanwhile, tẹ́ bá wo court case yẹn gan, MC Olúọmọ ò sí nínú àwọn, kò sí nínú àwọn tọ́jọ́ gbéra wọn lọ sí court, because Nojimu Usman Yasin, Tajudeen Badru Agbede, Aliyu Isa Ọrẹ, Abeyangi Káyọ̀dé, Alhassan Haruna, Aliyu Talimu, Hakeem Adeosu versus Tajudeen Ìbíkúnlé Baruwa. So tẹ́ bá wo àwọn tí wọ́n gbé lọ sí kóòtù yìí nsìn, kò sí MC Olúọmọ ńbẹ̀. With my own understanding, kò sí MC Olúọmọ ńbẹ̀. So àwọn tó jọ gbéra wọn lọ sí court, kò sí MC Olúọmọ nínú court judgement yẹn. Ó jẹ́ ní possible kí tenure ẹnìkan ti tán. So I don't know the reason why táwọn ìwà bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Life yìí, ẹ má yẹ ká túnra wa. Kò sí anybody tó ní challenges títí ẹ̀, but if it's fact, MC Olúọmọ kó vacate, kó jẹ́ fight ní court, then court jẹ́ lè gbé wọlé padà. Ìyẹn tó bá yẹ kó wọ́n ti appeal kínní. Tó bá ti appeal ẹ̀, MC Olúọmọ ó yìí lè jẹ́ chairman, ó yìí lè jẹ́ president tó wà. Tó bá ti appeal jàre, sorry, MC Olúọmọ yìí lè jẹ́ president yẹn. Àmọ́ tí wọ́n bá ti appeal, ó máa vacate ní pẹ̀lú judgement yìí. Court of appeal ni, àti àfi tó bá gbé lọ sí Supreme Court. Then a ní so much lórí ọ̀rọ̀ yìí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.